Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa o. A kí yín onílé lóko lọ́nà lẹ́yìn odi wípé ọ̀dẹ̀ ọdún bí àjíǹde àtayọ̀ yóò máa jẹ́ fún wa o. Ẹ wo, tí wọ́n bá máa pààyàn, tí wọ́n bá máa dúbú èèyàn, wọn yóò sọ Allahu Akbar. Ṣùgbọ́n o, wọn kì í ṣe mùsùlùmí tòótọ́. Èé, ta ló sọ èyí? Aliyu ni o. Aliyu ó ti ṣe kìlọ̀kìlọ̀. Ó ní ẹ má gbé wọn fúnra wọn o, ẹ má gbé òjò fàìná. Ìyàtọ̀ wà nínú àwọn tí wọ́n fi ẹ̀mí ènìyàn ṣòfò yìí àti àwọn mùsùlùmí tòótọ́. Bẹ́ẹ̀ ni o, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ Farouk Aliyu, ó ti ṣe kìlọ̀kìlọ̀ lórí bí wọ́n ṣe ń ṣe ìdájọ́ ìwà ìpànìyàn, ìwà ìjínigbé tí àwọn Fúlàní, tí àwọn agbésùmọ̀mí, tí àwọn ajínigbé ń hù ní tó sì sábẹ́ abẹ́ ẹ̀sìn. Ó ní ẹ wo gbogbo àwọn ìwà wèrè tó ń hù yìí, kò sí ìyẹn nínú mùsùlùmí o, rárá rárá. Ó ní wọ́n kàn sá sábẹ́ ẹ̀sìn lásán fi ṣiṣẹ́ láabi ni. Irú àwọn ènìyàn bẹ́ẹ̀ wọ́n jìnnà sí mùsùlùmí. Wọ́n ní wọ́n ń ṣe Muslim. Ṣẹ́rí tó bá fẹ́ dúbú èèyàn ní gbogbo ìtàn máa ń sọ pé Allahu Akbar, wọ́n á dẹ̀ dúbú èèyàn lọ́wọ́ kan. Wọ́n ní wọ́n ń ṣe Muslim o, wípé wọ́n kàn sá sábẹ́ ẹ̀sìn máa fi ṣiṣẹ́ láabi ni. Ok, wọ́n ní wọ́n ń ṣe Muslim pé wọ́n sá sábẹ́ ẹ̀sìn máa fi ṣiṣẹ́ láabi ni, ṣùgbọ́n ìlànà Muslim ni wọ́n ń lò. Àbẹ́ ibo lẹ́yìn ti gbọ́ pé àwọn kan jáde ní ìlànà Kìrìsìtẹ́nì tí wọ́n dẹ̀ ń sọ pé lórúkọ Jésù, héw, wọ́n á sì bẹ́ èèyàn lórí? Irọ́ o. Àfi Allahu Akbar kò tó sọjí báyìí, wọ́n ti rẹ́ ẹni náà lórí. Ṣé ẹ wá rí báyìí o? Kí ni Farouk Aliyu sọ èyí sí? Àwọn ọmọ Nàìjíríà gbaná jẹ ni o. Wọ́n gbaná jẹ. Wọ́n ní o kò sọ̀rọ̀ nínú nǹkan tó ń sọ yẹn. Gbogbo wa la mọ̀ pé àwọn mùsùlùmí tó ń bẹ lórílẹ̀ Nàìjíríà yìí, wọ́n ní a fẹ́ lè sọ pé àwọn ní rúsídà o. Láti ìgbà tí Sultan ní Sokoto ti wọlé ní gbogbo ẹ̀ ti yí padà, ìlú ti ṣéǹjì. Bẹ́ẹ̀ lẹ́nìkan tó sọ pé ìsìlámì ó yàtọ̀ sí radical Islam o, ṣùgbọ́n bó la ṣe fẹ́ mọ̀? Báwo la ṣe fẹ́ dá ìyàtọ̀ mọ̀ wípé àwọn ẹ̀sìn kan Muslim ni wọ́n, nínú mùsùlùmí ẹ̀sìn míì tún wà? Kò sí bá ṣe fẹ́ mọ̀ o láyé, ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, mùsùlùmí náà la lè pè wọ́n ná. Báwo la ṣe fẹ́ dá wọn mọ̀ wípé wọn ò kí ń ṣe mùsùlùmí? Mùsùlùmí náà ni wọ́n. Bẹ́ẹ̀ ẹ jẹ́ ká lọ sínú ìwé Kùránù gẹ́gẹ́ bí ó ṣe wà. Ṣe rí ìwà tí àwọn Fúlàní jihadist yìí ń hù? Ẹ jọ̀ọ́, wọ́n ní bẹ́ẹ̀ ló ń bẹ nínú Àlìkùránì o. Àbí wọ́n lẹ́sẹ̀ ò tí ì ká débẹ̀ ni? Ṣé Kùránì ò sọ dáadáa ni? Wípé ṣe rí gbogbo àwọn jihadist yìí, so all the jihadists is not Muslim, àbí? Wọ́n ní má fi ẹ̀kọ́ tanná fún wa mọ́. Gbogbo wa la mọ̀ pé mùsùlùmí ni wọ́n. Anything jihadist, mùsùlùmí ni, ní ìlànà mùsùlùmí náà ni wọ́n wà. Bẹ́ẹ̀ tó o bá sọ wípé ìyàtọ̀ wà nínú ẹ̀sìn tí àwọn agbésùmọ̀mí ń hù àti ẹ̀sìn mùsùlùmí gangan, kí ló dé tí Gumi fi ń support wọn? Ẹ gbọ́, kí ló dé tí Sultan Sokoto fi ń tì wọ́n lẹ́yìn, tó fi ń sọ pé wọn ò gbọ́dọ̀ pa àwọn agbésùmọ̀mí, tó dẹ̀ jẹ́ kó yé wa pé àwọn ọmọ ìyá àwọn ni nínú ẹ̀sìn náà? Farouk wá ń jáde sọ pé wọn ò kì í ṣe ọmọ ìyá àwọn nínú ẹ̀sìn, wípé ẹ̀sìn ọ̀tọ̀ọ̀tọ̀ ni, wọ́n kàn fi ẹ̀sìn sójú fi máa ṣiṣẹ́ láabi ni, pé wọ́n fi ẹ̀sìn sójú máa fi ṣiṣẹ́ láabi ni o. Ṣùgbọ́n ẹ má jẹ́ ń tàn yín, ìkan náà ni wọ́n. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn ènìyàn mi, ẹ já gbọ́n tí àwọn ènìyàn mi sọ. Abubakar rèé o, ó ní ẹ má jẹ́ ń tàn yín, let's call a spade a spade. Mùsùlùmí ni àwọn agbésùmọ̀mí, ó tán, ẹ gbà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni Andrew sọ̀rọ̀, ó ní gẹ́gẹ́ bí tí Aliyu sọ, tó ń sọ pé kódà Kìrìsìtẹ́nì náà lè wà bẹ́ẹ̀ tó máa sá sábẹ́ ẹ̀sìn Kìrìsìtẹ́nì Tí wọ́n á dẹ̀ máa fi ṣiṣẹ́ láabi. Ṣùgbọ́n ìbéèrè mi ni pé, mélòó nínú Kìrìsìtẹ́nì ni ẹ rí pé ó ń pààyàn tó máa sọ pé ní orúkọ Jésù tí ó dẹ̀ máa dọ̀bẹ bò ó? Tàbí mélòó lẹ gbọ́ nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì pé lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́ tí yóò sì ṣaláàké? Kò sí. Ẹ ò lè rí Kìrìsìtẹ́nì tí yóò máa hùwà bẹ́ẹ̀. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, inú Mùsùlùmí yìí náà ni agbésùmọ̀mí jihadist wà. Inú wọn ni bá ẹ̀ bókobòko wà. Inú wọn náà ni agbésùmọ̀mí wà. Gbogbo wọn á dẹ̀ pariwo Allahu Akbar. Wọ́n á dẹ̀ máa dúnbú ọmọ ènìyàn bíi tiwọn láì ní feel pain, láì tiẹ̀ ní feel pé à èèyàn bíi tiwọn ni àwọn ń dú lọ́rùn yìí o. Tó bá yá, ẹ mọ̀ sọ pé ẹ Kìrìsìtẹ́nì náà lè ṣe é, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ o. Àbẹ́ ẹ gbọ́ pé agbésùmọ̀mí jẹ́ Kìrìsìtẹ́nì rí? Lérò o. Bẹ́ẹ̀ inú jihadist Muslim la ti ń rí gbogbo ìwà eléyìí. Tá a bá dẹ̀ máa sọ, ṣe rí àwọn northerns yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń ṣe agbésùmọ̀mí, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ló wà nínú kájínigbé, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ló wà nínú ìwà bókobòko, ìwà tó jẹ́ pé kò ṣeé fi sọ́mọlúàbí lọ́wọ́. Ṣe wá rí wípé a fẹ́ lè sọ pé àwọn northerns, àwọn Fúlàní ọ̀n ṣe èèyàn? Ara tá a dẹ̀ fi ń pariwo rèé wípé a ò lè bẹ́ranko gbé, ẹ fún wa nílẹ̀ wa. A ò lè bẹ́ranko gbé, ẹ bá wa pín orílẹ̀ wa. Ẹ ti rí wá rí báyìí wípé kò sí èèyàn bá gbé nínú ìwà àwọn Fúlàní. Ó dá ìbéèrè mi rèé o. Tẹ́ ẹ bá ń sọ pé àwọn Mùsùlùmí ti Nàìjíríà gbésùmọ̀mí bókobòko, àwọn ajínigbé tó ń hu ìwà pé wọn kì í ṣe Mùsùlùmí original, ẹ jọ, outside the world náà ńkọ́? Ẹ má gbàgbé pé àwọn náà ní agbésùmọ̀mí káàkiri o. Wọ́n láwọn tó ń da ìlú láàmú, tó dà ń fi ẹ̀sìn sí o. Ṣé àwọn yẹn náà, ṣé wọn kì í ṣe Mùsùlùmí ni? Àní wọ́n fẹ́ dọ́gbọ́n islamize orílẹ̀-èdè ni, wọ́n fẹ́ sọ gbogbo wa di Mùsùlùmí, tó dẹ̀ jẹ́ pé Ọlọ́run ò ní gbà fún wọn. Wọ́n fẹ́ sọ gbogbo wa di Mùsùlùmí ni, bẹ́ẹ̀ Ọlọ́run ò dẹ̀ ní gbà fún wọn. Irọ́ ni o, irọ́ ńlá gbáà ni wọ́n sọ. Agbésùmọ̀mí lágbésùmọ̀mí ò máa jẹ́ bí ogun bí ogun, òun ni ẹ̀sìn Mùsùlùmí yìí. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, a ò ní rí jù báyìí lọ nítorí a máa bẹ́ ọ bí ẹni bẹ́ṣu. Ẹ bá wa like, ẹ kọ èròǹgbà yín sínú comment section, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ o, ẹ jẹ́ ó yàwó yọ̀ lọ́tùn lósì pé Yorùbá Nation is the only solution. La fi ń kí i pé God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè wa o. Ó dàbọ̀.